ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله تعالى نحمده ونستعين به ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. نسألك يا الله أن تصلح أحوالنا وأن تجنبنا الفتن ما ظهر منها وما بطن، وأن تقربنا إليك. آمين يا رب العالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمدا عبد الله ورسوله. Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a yìn Ọlọ́run, a tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run o, dákun forí ẹ̀ṣẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa jìn wá. Ọlọ́run wa bẹ̀ ẹ́ ni, forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. A jẹ́rìí pé kò sọ́ba kan tá a máa ń sìn lẹ́yìn Ọlọ́run Allah, lọ́ba tá a máa ń sìn, lọ́ba tá a máa ń fara gbolẹ̀ fún, lọ́ba tá a máa ń gbé bùkátà wa lọ bá, lọ́ba tá a máa ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn Ọlọ́run Allah kò sí mọ́. Bákan náà, a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ọba ní, òjíṣẹ́ rẹ̀ ní. Ọlọ́run rán ànábì sí gbogbo ayé. Ànábì jíṣẹ́ ni ó jẹ́ lájẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ayé tá a wà yìí, Sunna TV Yorùbá, àwọn kan lọ́lọ́run ọba fi dá lọ́lá. Àwọn ọmọ bàbá wa Elhaj Saifuddin Àríkọ́ṣe. Tó bọ́mọ bá jọ bàbá kò lẹ́jọ́. Àwọn jọ bàbá wọn torí pé nígbàtí bàbá ń bẹ láyé, àwọn iṣẹ́ tí bàbá ń fowó wọn ṣe náà ni. Àwọn ọmọ tún wá dìde, àwọn náà tún wá bẹ̀rẹ̀ sí ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Abẹ́ ni Ọlọ́run, má jẹ́ kó wọ́ tán lọ́dọ̀ wọn. Abẹ́ ni Ọlọ́run, ẹ̀mí gúngùn àtàláfíà ara Ọlọ́run bá wa jogún rẹ̀ fún wa. Àwọn Aláàjì wa Elhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe àtàwọn àtàlájì wa Elhaj Musa Saifuddin Àríkọ́ṣe fi wá kárí gbogbo àwọn ọmọ bàbá wa Elhaj Saifuddin Àríkọ́ṣe. Àpadà sí burúkú Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀ láíláí. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó àwa kí àwọn àfáà wa pàtàkì nì, Dr. Abdulrahim Shitu Sani, ibi tí àlùbáríkà dé lára yín lè ní, Ọlọ́run ò ní jẹ́ ó dúró ń bẹ̀. Bó ṣe lè wá wù kó pọ̀ tó, Ọlọ́run jẹ́ kí tàwọn ọmọ ojú ti yín lọ. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó a kí gbogbo àwọn àfáà tí wọ́n ń gba àyè yìí, tí wọ́n ń kọjá, tí wọ́n wá ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run ọba láyè yìí. Ọlọ́run dákun, ìmẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ fikún. Bí màá bá ti wá ń pọ̀, Ọlọ́run jẹ́ kí ìmánì wa, Ọlọ́run jẹ́ kí ìpáyọ̀ Ọlọ́run ọba lára ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ fikún. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá, àwọn tó ṣe pé tá a bá débí àwọn la máa ń bá, àwọn ni wọ́n máa ń mójútó wa. Ah, Ọlọ́run dákun, bá wa ṣe àmójútó tiyín náà. Naam, mo wá kí gbogbo àwa mùsùlùmí látòkè délẹ̀, mo kí wa kú iṣẹ́ ládá, a kú ọ̀rọ̀ àdínì. Nínú àwọn nǹkan tí mo fẹ́ á mọ̀ láàárọ̀ yìí, alákọ̀ọ́kọ́ ni pé àṣé gbogbo nǹkan ní ọ̀tàn àyàfọ́lọ́hun. Kódà àwọn nǹkan dáadáa àwọn náà ó tún tán. Ẹ wo Ramadan bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, àwa ń bá a lọ lé ní èjì ẹ̀ta. Tó bá a bá wò ó lé ní, a rí i pé Ramadan ti ń tán lọ. Gbogbo àwa tọ́lọ́run ọba wá ṣẹ́kù ń pé ká máa kù lókè èpẹ̀, tọ́lọ́run ò tí ì pè wá lókù, gbogbo wa ní ẹjẹ́ abira wa dáadáa wo la ṣe fọ́lọ́run tí rore yìí fi tọ́ sí wa. Mélòó mélòó ẹni tá a jọ bẹ̀rẹ̀ Ramadana tó ṣe pé ìbẹ̀rẹ̀ ni wọ́n rí, wọn ará àárín, ẹlòmíì rí àárín, ìparí ní lọ yìí kò rí parí. Mélòó mélòó nínú àwọn tó ṣe pé wọ́n tẹ̀ ẹ̀ràn kan pé kí Ramadana yọ bá wọn láyé, tó ṣe pé Ramadana ò bá wọn láyé. Tó àwa tọ́lọ́run wá ṣerú oore èyí fún, kí ló yá ṣe fọ́lọ́run? Ó yá dúpẹ́ ni. Alhamdulillah, Alhamdulillah, AlhamduliLlahi rabbil alamin. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí láàárọ̀ yìí, ọ̀rọ̀ nípa ọdún. Ọdún tó bọ́dún bí ọjọ́ ọdún bọ́ bá wá bọ́ sí ọjọ́ Jímọ̀, báwo ni mùsùlùmí ṣe máa ń ṣọdún nígbà? Àwọn nǹkan wo la máa ń ṣe níjọ́ náà? Báwo ló ṣe yẹ ká ṣe gbà níjọ́ náà? Àwọn ohun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lè ní nìyẹn. Ṣùgbọ́n ṣáájú, ẹ̀sìn Islam tá a rí yìí, ẹ̀sìn tó ṣe pé ẹ̀sìn ìrọ̀rùn ni. Ìsìláàmù ẹ̀sìn tó ní fàájì ni. Ìsìláàmù kìí ṣẹ̀sìn ilé kókókó. Nínú fàájì tí Ìsìláàmù ní, ṣẹ̀ríà ìsìlámíyà ó tún wá ṣètò àwọn ọjọ́ ọ̀dùnnú kan fún wa lọ́tọ̀. Àwọn ọjọ́ ọ̀dùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìgbàláàyè, ṣẹ̀ríà ìsìlámíyà ó ṣètò rẹ̀ fún wa. Tọ́rọ̀ mi ó fi yé wa dáadáa, Sayyidina Abubakar ó lọ ilé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan. Ìjọ́ ní wá jẹ́jọ́ ọdún. Sayyidina Abubakar ó wá rí àwọn ọmọ kéékèèké méjì kan tí wọ́n ń kọrin. Àwọn ọmọ yìí ń kọrin. Ẹni tó gba ọ̀rọ̀ yìí wá fún wa, ó ní tùgẹ́nìyà ní walaysata bímùgẹ̀nìyàtẹ́yìnì. Ó ní àwọn ọmọ méjèèjì yìí wọ́n ń kọrin o, walaysata bímùgẹ̀nìyàtẹ́yìnì, ṣùgbọ́n wọn kìí ṣolórin, wọn kìí ṣolórin. Ìhun tá a gbọ́yé láàrin yìí ni pé àṣé ààyè ká máa kọrin, ká máa jó, kéèyàn kan sọ́ra rẹ̀ dolórin, ayé ni ò sí nínú Ìsìlámù. Lọ́fàá lẹni tó gba àdísì yìí wá fi ń yé wa pé tùgànnìyá ní àwọn ọmọ méjèèjì yìí wọ́n ń kọrin o, ṣùgbọ́n wọn kìí ṣolórin. Abubakar ó rí nǹkan ní gẹ́gẹ́ bí nǹkan tó lòdì Nínú ilé ànábì. Ọba jágbe láwọn ọmọ yìí. Àà amadhamiru shaitani fi bayti rasulillah, ṣé nǹkan èṣù láàmà wá gbọ́ nínú ilé ànábì? Ànábì wá dá sọ̀rọ̀. Ànábì sọ fún Abubakar pé ìwọ Abubakar, da'ahuma, jù àwọn ọmọ méjèèjì yìí jù wọ́n lẹ̀. Fa inna likulli qawmin 'ida, gbogbo òjò ló ní ọdún, gbogbo òjò yányányá, gbogbo wọn ni wọ́n ní àsìkò tí wọ́n máa ń ṣọdún. Fahadha induna, èní lọ́dún tiwa. Ànábì sọ fún Abubakar pé kó ju àwọn ọmọ yìí lẹ̀. Ẹ̀sìn Ìsìláàmù kìí ṣẹ̀sìn ilé kókó. Àwọn ọmọ yìí òní lọ́jọ́ ọdún, jù wọ́n lẹ̀ káwọn náà túra lẹ̀. Nínú rìwáyà míì, Ànábì ní lita'alama al-yahud anna fi dinina fusaha, lita'alama al-yahud anna fi dinina fusaha. Jẹ́ káwọn Yahudi tá ń bá gbé, jẹ́ kí wọ́n mọ̀ pé ìgbàláàyè ń bẹ nínú ẹ̀sìn tiwa náà, ayé fàájì ń bẹ nínú ẹ̀sìn tiwa náà. Ẹ̀sìn wa yìí ṣẹ̀sìn ilé kókóókó, ìgbàláyè ń bẹ nínú ẹ̀sìn tiwa náà. Jama tó a ní ẹ̀sìn, a sì ní ọdún nínú Ìsìlámù. Àwọn ọdún tá a ní nínú Ìsìlámù ọdún mẹ́ta ni: Indul Fitr, Indul Adha wa Yawmul Juma. Àwọn ọdún mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀kan ń bẹ tó ṣe pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ni, òun náà ni ọjọ́ Jímọ̀. Ọjọ́ Jímọ̀ ọjọ́ ọdún ni fáwa Mùsùlùmí. Méjì wá ń bẹ tó ṣe pé ọdún nígbà tó bá ká ọdún náà la tó máa ń ṣe wọ́n. Á ka oṣù 12 kó tó di pé á ṣe wọ́n. Tó èyí ni ní Indul Fitri, ọdún ìtúnu ààwẹ̀, wà Indul Adha àti ọdún iléyá. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lè ní gẹ́gẹ́ bí mo ṣe sọ ni pé ọ̀dà báwọn ọdún méjèèjì yìí bí wọ́n bá wá papọ̀ kàbí tí wọ́n bá bọ́ sí ọjọ́ Jímọ̀, báwo la máa ń ṣe gbà? Kí ni ṣẹ̀ríà ìsìlámíyà? Kí ni ohun tó làálẹ̀ fún wa? Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tẹ́ ṣẹlẹ̀ lásìkò ànábì rí kàbí kò ṣẹlẹ̀? Tó ǹjọ́ ṣẹlẹ̀ lásìkò àwọn sàhábà kàbí kò ṣẹlẹ̀? Bó bá wá ṣẹlẹ̀, báwo lànábì ṣe ṣe? Kí lànábì sọ nípa rẹ̀? Àwọn sàhábà báwo ni wọ́n ṣe ṣe? Kí làwọn náà sọ nípa rẹ̀? Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lé nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ yànnà náà nǹkan kan. Sọlátul jumu'ah fardu aynin ala kulli muslimin. Ìrun jímọ̀ taari ni ọ̀ranyàn dandan ni fún mùsùlùmí kọ̀ọ̀kan. A kìí fi rányàn, ìwọ náà ló ṣe. Ọ̀ranyàn ni, ọ̀ranyàn tó ṣe pé ó jẹ́ ọ̀ranyàn lórí rẹ pé kó o ṣe, ó sì lè fi rányàn kan, ìwọ náà ló ṣe. Fardun aynin, ìwọ náà ni ó ṣe, ọ̀ranyàn náà ni ìrun jímọ̀. Tó idha wafaqa awwalu ayami indil fitr aw indil adha yawm al-jum'ah fayajibu iqamatu salatil jum'ah wala tuskit bí salatil eid. Bí ìrun bí ọjọ́ ọdún ìbá wá jẹ́ ọdún ìṣínú ààwẹ̀ kàbí kó jẹ́ ọdún iléyá, bọ́dún ní bọ́bá wá bọ́ sí ọjọ́ jímọ̀, la tuskitu bí salat al-eid. A ní sọ pé nítorí pé a ti kírun ìdì ká ju ìrun júmọ̀ ká jùúlẹ̀, a ní sọ bẹ́ẹ̀. Torí ìrun júmọ̀ kàbí ìrun yídì kò lè ré ìrun jímọ̀ bọ́, torí pé ìrun jímọ̀ taari ni ìrun jímọ̀ ìrun ọ̀ranyàn ni, ìrun yídì súnnàtù mu'akkada ni, súnà tá kàn nípa náà ni ìrun yídì. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó yé wa dáadáa. Ìrun júmọ̀ ọ̀ranyàn ni, fardu ni. Ìrun yídì Sunnatun mu'akkadatun, súnà tá kàn nípa ni. Tó àwọn àfáà fi wáyé wa pé wà sunnatu la tuskitul farida, súnà kò lè wá já ọ̀ranyàn bọ́. Ọ̀rọ̀ yìí ní kẹjọ kọ́kọ́ yé dáadáa ń pé ìrun ìdí o sunnatun mu'akkada ni, ṣùgbọ́n ìrun juma'a ọ̀ranyàn ni. Tó ẹ wá já lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, torí pé kí ọjọ́ ọdún kó bọ́ sí ọjọ́ jímọ̀, ó ṣẹlẹ̀ lásìkò Ànábì, ó ṣẹlẹ̀ lásìkò Ànábì. Bá a bá lọ́nu hadith Zaid ọmọ Arqam, Ọlọ́run ọba kó bá wa yọ́nú sí. Zaid fi yé wa pé Muawiya ọmọ Abi Sufyan, Ọlọ́run kó yọ́nú sí òun náà, Muawiya ń bi Zaidu pé hal shahidta ma rasulillahi sallallahu alaihi wasallam indayni ijtama'a fi yawmin wahidin. Ìwọ Zaidu, ǹjọ́ ti wáyé rí, ǹjọ́ orí lọ́dọ̀ Ànábì kí ìrun ọdún kó bọ́ sí ọjọ́ jímà? Ìjẹ́rù rẹ̀ ṣẹlẹ̀ rí ní gbogbo ìgbà tó fi bá Ànábì gbé? Ìjẹ́rù rẹ̀ ṣẹlẹ̀ kó jẹ́ pé ìjọ jímà ní ìrun ọdún ní ọjọ́ ọdún kó bọ́ sí? Ìbá wa jẹ́ ọdún ìtúnu àwẹ̀ ní kàbí ọdún iléyá, ìjẹ́rù rẹ̀ ti ṣẹlẹ̀ rí? Qala na'am, ó ní bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀. Muawiya ibn Abi Sufyan ìwà ń sọ fún Zaidu pé kayfa sana, báwo lànàbí ṣe ṣe gbà, kí lànàbí ṣe? Zaidu ní salla al-aida summa rakhasa fil jumu'ah. Ó ní ànábì kí ìrun Eid, ànábì wá fún wa ní ìgbàláàyè nípa ìrun jùmọ̀. Faqal, ànábì ń sọ báyìí fáwọn, man sha'a an yusalliya falyusalli, ẹni yòówù tó bá fẹ́ láti kí ìrun jímà, a jẹ́ pé kó kí kó kí. Hadisi tá a kà yìí, Ahmad ó gbà wá, Abu Dawuda àwọn náà gbà wá, An-Nasa'i àwọn náà gbà wá, Ibn Majah àwọn náà gbà wá. Zaid ọmọ Arqam, Abu Sufyan, Muawiya ọmọ Abu Sufyan, òun ní bí Zaidu pé ọ̀dà ìjọ tẹ́ rírí kí ọjọ́ ọdún kó wá bọ́ sọ́jọ́ jímà pẹ̀lú ànẹ́bì lásìkò ànẹ́bì? Ó ní bẹ́ẹ̀ ni, ó ní òun rí. Báwo lànẹ́bì ṣe ṣe? Ànẹ́bì kírun jí ìdì fún wa o. Lẹ́yìn ìgbà tánẹ́bì kírun yídì bù ṣe, ó wá fún ìyọ̀ǹda pé ẹni bá fẹ́ nu wa kó kírun júmà, ẹni tí ó bá fẹ́ kó jùúlẹ̀. Ànábì fún ìyọ̀ǹda, ó fún ìgbàláàyè nípa ìrun jímà kíkí. Jama, bá a bá lọ ọ̀dọ̀ Abu Huraira Abdurrahman ibn Sakhr ad-Dawsi al-Yamani, Abu Huraira ó ní anna Rasulallahi sallallahu alaihi wasallam qala qad ijtama'a fi yawmikum hadha indani faman sha'a ajza'ahu min al-jum'ah wa inna mujammi'una. Rawahu Abu Dawud wa Ibn Majah wal Bayhaqi wa ghayruhum. Abu Huraira ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ fáwọn pé lè ní o, ijtama'a fi yawmikum hadha idan, ọdún méjì ló papọ̀ fún yín lénìí, ẹni bá wá fẹ́ nínú yín kó jujú màálẹ̀, ṣùgbọ́n àwa o mujammi'una, méjèèjì làwa òkì. Ànábì kí ìrun yídì, ó sì tún kí ìrun jùmọ̀. Ànábì jàmáà méjèèjì, ó kí yídì, ó tún kí jùmọ̀. Jama, bàbá lọ́dọ̀ Ibn Umar, mo fẹ́ láti dá àwọn àdíìsì yìí sílẹ̀ dáadáa ká tó wá yànnàná rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ibn Umar, Ọlọ́run ọba kó bá wa yọ́nú sí àtòun àti bàbá rẹ̀. Ibn Umar ń sọ fún wa pé ijtama indani Ala ahdi rasulillahi sallallahu alayhi wa sallam. Ọdún méjì papọ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó súnmọ́ ká gbọ́ yé ní gbígbọ́ pé alfitru waljuma kàbí al-adha waljuma, ń pé ó súnmọ́ kó jẹ́ pé ìtúnu ààwẹ̀ àti jímà lọ́pàpọ̀, kàbí kó jẹ́ pé ọdún léyá ló bọ́ sí ọjọ́ jímà lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fasalla bin nas, ànábì wa kírun fáwọn èèyàn. Summa qal, lẹ́yìn ìgbà tí wọ́n kírun bùṣe, ànábì ní man sha'a an yahtiyal juma falyatiha, ẹni bá fẹ́ láti wá jímà lẹ́yìn ìgbà tá a ti kírun yídì bùṣe o, ẹni nìkan wá. Wa man sha'a an yatakhallaf falyatakhallaf, bẹ́ẹ̀ nìkan ó bá wá fẹ́ láti wá kó gbélé rẹ̀, ìgbàláàyè ń bẹ. Ọ̀rọ̀ yìí Ibn Majah náà ló gbà wá. Tá a bá lọ ọ̀dọ̀ Tabarani, àwọn náà tún ní láfúzù míì fún hadisi yìí. Wọ́n ní ijtama àìdáni ala ahdi rasulillahi sallallahu alaihi wasallam, indu méjì papọ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn wá ṣàlàyé alfitr waljuma, ọdún ìtúnu àtọjọ́ jímà, ọdún ìtúnu àtọjọ́ jímà, ọdún ìtúnu ààwẹ̀ ó bọ́ sí ọjọ́ jímà. Fasalla bina rasulu sallallahu alaihi wasallam al-ìdá, Ànábì wá kí irun ìdí. Nígbàtá Ànábì kí irun ìdí bùṣe, summa aqbala alayhim biwajhihi, Ànábì wá dojúkọ àwọn, Ànábì dojúkọ wọn. Faqala, Ànábì wá ń sọ fún wọn báyìí pé ya ayyuhan nas, mo pé ẹ̀yin èèyàn, innakum qad asabtum khayran wa ajra. Ọlọ́run ọba ti fi yín ṣe kòńgẹ́ oore wa ajra àtẹ̀sán, ẹ ṣe kòńgẹ́ oore àtẹ̀sán níjọ́ kan náà. Àṣé alfitru waljuma méjèèjì ni oore ni wọ́n, méjèèjì ni ẹ̀san ni wọ́n jẹ́ fáwa tá a jẹ́ mùsùlùmí. Ànábì wa ní wa inna mujammi'una, ṣùgbọ́n o àwa méjèèjì láàkì á pa méjèèjì pọ̀ ni. Faman arada an yujammi'a ma'ana falyujammi', ẹni bá wá fẹ́ láti ṣe bá a ṣe ṣe èyí, láti pa méjèèjì pọ̀ gẹ́gẹ́ bá wa ṣe fẹ́ pàápọ̀, kó lu ẹ̀kọ́ pàápọ̀ bẹ́ẹ̀, bọ́ ọba kírun yìí dìbò ṣe tún kí ìrun jùmọ̀. Wa man arada an yarji'a ila ahlihi falyarji', ẹni tó bá wá fẹ́ láti padà lọ lé kó lọ bá àwọn èèyàn rẹ̀, falyarji', kó máa lọ lé. Ìgbàláàyè ń bẹ, Ànábì gbà wá láàyè, bọ́ ọba fẹ́ kí ìrun yídì, bọ́ ọba ti wá kí ìdìbò ṣe ìrun jímà kìí ṣe dán, kìí bọ́ bá wù ẹ́ o lè ju ìrun jímà lẹ̀, ṣùgbọ́n bọ́ bá wù ẹ́ o sì lè kí ìrun jímà, ìgbàláàyè ń bẹ. Jama, hadith mi tó ṣe pé Ibn Abbas náà ló gba ọ̀rọ̀ yìí wá fún wa, Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn. Ó ní anna Rasulallahi sallallahu alaihi wasallam, Ànábì ń sọ báyìí pé ijtama ìdáni fi yawmikum hadha, ọdún méjì ló papọ̀ fún yín lónìí o. Ó súnmọ́ kó wá jẹ́ ọdún ààwẹ̀ pẹ̀lú ọjọ́ jímà, kàbí kó jẹ́ ọdún léyá àtọjọ́ jímà. Ànábì fi wá ń yé wa pé faman sha'a ajza'ahu minal juma wa inna mujammi'una insha Allah. Ẹni bá wá fẹ́ nínú yín kó kí ìdì nìkan kó ju jímà lẹ̀. Wa inna mujammi'una insha Allah, ṣùgbọ́n àwa o, Ànábì ní òun méjèèjì, òun ó pa méjèèjì pọ̀ ni, òun ó kírun Eid, òun ó sì tún kírun jùmọ̀. Méjèèjì lànábì kí, méjèèjì náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, méjèèjì lànábì kí. Tó a rí pé gbogbo àwọn nǹkan tá ń gbogbo àwọn àdíìsì tá a mú wá yìí, a mú àwọn àdíìsì yìí wá, a fi jẹ́rìí pé kí ọdún ìbáà jẹ́ ọdún àwẹ̀ kàbọ́dún iléyá kó bọ́ sí ọjọ́ jímọ̀, ìṣẹ̀lẹ̀ ní ó ti ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam. Bá nábì ṣe wá ṣe bẹ́ẹ̀ la gbọ́ yìí. Báwo la nábì ṣe ṣe ká rárá wa létí? Tó ànábì kí ìrun yídì, ànábì sì sọ fáwọn èèyàn pé o ìrun jímà ìgbàláàyè ń bẹ lórí rẹ̀, ẹni bá fẹ́ kó kí jímà, ẹni bá fẹ́ kó ju jímà lẹ̀. Tó o bá ti kí ìrun ọdún, ìrun jímà ọjọ́ náà, bọ́ ọ bá fẹ́ kí, bọ́ ọ bá fẹ́ jùúlẹ̀, ṣùgbọ́n dandan ni pé kó o kírun àyílà o, dandan náà ni pé kó o kírun àyílà. Ànábì sì tún fi yé wa pé o inna mujammi'una, àwa ànábì Ọlọ́run o, méjèèjì làwa máa ń kí, á kí ìdì, á sì tún kí jùmọ̀. Méjèèjì náà lànábì kí, ànábì kí ìdì, ànábì sì tún kí jùmọ̀. Tó ànábì kí ìdì, ànábì sì tún kí jùmọ̀. Bá a bá wá lọ ọ̀dọ̀ àwọn sàhábà, ẹ jẹ́ kí n fún wa lápèjúwe àwọn sàhábà méjì tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, tákọọ́lẹ̀ sì wà lórí rẹ̀. Bá a bá lọ́nu Sahihu Bukhari, kàbá lọ́nu tíra al-Muwatta Ibn Malik, tó àdíìsì Abu Ubaid Maula Ibn Azhar, Abu Ubaid ń sọ pé shahidtu li-idayni ma'a Usman ibn Affan. Ó ní al-idayni, ìrun ọjọ́ ọdún àti ìrun júmà, ó ní méjèèjì papọ̀. Wa kana dhalika yawmul juma, ó ní ìrun ọjọ́ ìrun indul fitri àti ìrun indul adha, ó ní méjèèjì bọ́ sí ọjọ́ júmà lásìkò Sayyidina Usman ibn Affan. Ìrun fitri, ìtúnu ààwẹ̀, àti ìrun ọdún iléyá, ó ní méjèèjì ní ó papọ̀ rí lásìkò Sayyidina Usman ibn Affan. Usman ibn Affan salla qabla al-khutbah, ó ní Usman ó wá kírun rákà méjèèjì tá a máa ń kí fún ìrun ọdún ni, ó kí kó tó di pé ó ṣe kútúbà. Àṣé a máa ń kí, a máa yan náfìlà méjèèjì nìna kó tó di pé a ṣe kútúbà ni. Summa khatab, lẹ́yìn ìgbà tó wá tó sálámà ìrun náfìlà méjèèjì ni, ó wá ṣe kútúbà. Kí ni ohun tí bàbá yìí wá sọ fún wa nínú kútúbà rẹ̀? Ó ní ayyuhan nas, mo pè ẹ̀yin èèyàn, inna hadha yawm, ẹ̀rọ́jọ́ ẹni yìí o, qad ijtama'a lakum fihi idan, ọdún méjì ti papọ̀, ọdún méjì ó papọ̀, ọdún ìtúnu àtọdún jímà. Àṣẹ ọjọ́ jímà ọjọ́ ọdún lòun náà, ọdún méjì ti papọ̀ o. Faman ahabba an yantazira aljuma, ẹni tó bá fẹ́ láti dúó tí ó retí jímà tá a tún jọ kí jímà pọ̀, min ahlil awali, ahlul awali, el awali àyè kan ní nílùú Madina, ó jìnnà pípọ̀ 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 sí gbòòrò. Sayyidina Ali ní Sayyidina Usman ó ní ẹni yòówù tó bá wá fẹ́ láti dúó nínú ẹ̀yin tẹ́ kó lọ́nà jíjìn yìí, falyantazir, kó dúó. Wa man ahabba an yarji'a faqad azintu lahu, ẹni yòówù tó bá wá fẹ́ láti padà lọlé, ìyọ̀ǹda ń bẹ àti ìyọ̀ǹda fún un pé kó máa lọlé. Jama, lásìkò Sayyidina Usman, ìṣẹ̀lẹ̀ yìí náà tún ṣẹlẹ̀. Ọjọ́ jímà kàbí ọjọ́ ọdún ọbọ́ sọ́jọ́ jímà. Bí Sayyidina Usman bó ṣe ṣe náà lágbọ́ yìí, ó kírun, lẹ́yìn náà ó ṣe hútúbà. Nínú hútúbà rẹ̀ wá ń sọ fáwọn èèyàn pé tó àti kí irun, ìgbàláyé ń bẹ fún yín o, ẹni tó bá fẹ́ nínú yín ó lè máa lọ ilé, ẹni bá sì fẹ́ kó farabalẹ̀ kó kátúnjọ kí irun jímà. Sayyidina Usman bó ṣe ṣe nù ní. Tó ìgbà tó wá kan Sayyidina Ali ibn Abi Talib radiyallahu anhu, Sayyidina Ali ibn Abi Talibi qal lamma ijtama'a indani fi yawmin, nígbàtí Ọdún méjì papọ̀ lọ́jọ́ kan, ìbá wa jẹ́ ọdún ìtúnu lọ́bọ́ sọ́jọ́ jímà, kàbí ọdún iléyá lọ́bọ́ sọ́jọ́ jímà. Bàbá yìí fi wá ń yé wa pé man arada an yujammi'a falyujammi' wa man arada an yajlis falyajlis. Ó ní ẹni bá fẹ́ nínú yín láti kí ìrun jímọ̀ tán, kó tún kí láti kí ìrun ọdún tán, kó tún kí ìrun júmà kó ṣe. Tó o bá kí ìrun ọdún tó o tún fẹ́ láti kí ìrun jímọ̀, Sayyidina Ali ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ nínú yín falyarji, falyajlis, kó jókòó. Ọ̀kan nínú àwọn àfá ńláńlá Sufyan, àwọn ni wọ́n wá ṣàlàyé fún wa pé falyajlis tí Sayyidina Ali sọ ní ìtumọ̀ rẹ̀ ni pé yajlisu fi baytihi, kó jókòó nínú ilé rẹ̀. Èyí tí fi ń yé wa pé kó má wá kí jímọ̀, ṣùgbọ́n kó kí àyílà rẹ̀ nínú ilé rẹ̀. Ẹni bá fẹ́ nínú yín láti kí lẹ́yìn ìgbà tó ti kí ìrun yídì, ẹni bá fẹ́ láti kí ìrun jímọ̀, ìgbàláàyè ń bẹ pé kó wá kí i. Ẹni bá sì fẹ́ ń pé rọ́ òun ọ̀fẹ́ wá kí jímọ̀, kó jókòó nínú ilé rẹ̀, kó má wá kí jímọ̀, ṣùgbọ́n kó kí àyílà pẹ̀lú àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀. Jama, bá a bá wá wo gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ yìí, a rí pé ẹ̀kọ́ pọ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ ni pé man hadara salatal Eid fayarkhasu lahu fi adami huduri salatil jumu'ah wa yusalliha zuhran fi waqti zuhr wa in akhadha bil azimati fasalla ma'a nasil jumu'ah fahuwa afdal. Allah. Man hadara salatal Eid, ẹni tó bá lọ kí ìrun ìdí, ìbá wa jẹ́ indul fitiri ni kàbí indul adha ni, tó bá ti lọ kí ìrun ìdí, fayarkhasu lahu fi adami huduri salatil juma, ìgbàláàyè ń bẹ, liberté ń bẹ pé kó má wá kí ìrun juma. Bá a bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tá gbogbo àwọn àdísì tá a kà á lè yìí àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò àwọn sàhábà méjèèjì tá a kà fúnra wa ní Sayyidina Usman àti Sayyidina Ali, bá a bá wo gbogbo rẹ̀ lápapọ̀, a rí pé man hadara salatal Eid, ẹni yòówù tó bá wá kí ìrun indu, ìbá jẹ́ indu alfitri, ọdún ìtúnu ààwẹ̀, kàbí ọdún iléyá, fayarkhasu lahu fi adami huduri salatil juma, ìgbàláàyè ń bẹ ń pé kó má wá kí ìrun juma, wa yusalliha zuhra fi waqti zuhr, ṣùgbọ́n yóò kí ìrun àyílà básìkò àyílà bá tó lọ́jọ́ jímà. Ọjọ́ ọdún wá bọ́ sọ́jọ́ jímà, lẹ́yìn ìgbà tó bá ti kí ìrun yídìbù ṣe, ìgbàláàyè ń bẹ fún ẹ pé kó má wá kí ìrun jùmà, ṣùgbọ́n ó kí ìrun àyílà lásìkò tí àyílà bá tó. Bá a bá wá rí èèyàn kan tó bá ní à òun fẹ́ kí jímọ̀, tó ní àdìọ́kàn tó lé pé à òun ó kí jímọ̀, àwọn àfáà fi yé wa pé kó kí wa huwa afdal, èyí ló ní ọlá jù. Jama, èwo ló ní ọlá? Èyí tó ní ọlá jù ni pé kó kí ìrun ìndù, bọ́ bá kí ìrun ìndù bù ṣe, kó tún gbìyànjú kó kí ìrun jímọ̀ ní ọjọ́ náà. Ṣùgbọ́n tó bá kí ìrun jímọ̀, ìgbàláàyè ń bẹ fún ẹ pé kí ìrun àyílà kò bá nǹkan kan jẹ́, kò bá nǹkan kan jẹ́. Jama, man lam yahdur salat al-eid fala yashmaluhu rukhsa, ẹni tí ó bá wá kí ìrun yídì ńkọ́, bọ́ ó bá kí ìrun ìndù, ìgbàláàyè tá a ní ń bẹ fún ẹ nípa pé kó má kí ìrun júmọ́ yìí, ìgbàláàyè nìkọ̀kan wọ́ o, ìgbàláàyè nìkọ̀kan. Ìwọ ó gbìyànjú ó lọ kírun júmọ́ ni. Ìwọ tó kírun yídì, ó gbìyànjú ó lọ kí ìrun júmọ́, ó sì yárayára ó pọ̀ ṣẹ̀ṣẹ̀ ó lọ kí ìrun jímọ̀. Bọ́ ọ bá wá dé mọ́sálásí, Bọ́ ọ bá dé mọ́sálásí, ó wá dé mọ́sálásí, ó wá rí èèyàn kan, kàbí ó rí ẹ̀ tó òǹkà tẹ́ fi lè kí jímọ̀, àwọn àfáà fi yé wa pé kí ìrun àyílà rẹ kó padà sílé, ṣùgbọ́n gbìyànjú kó lọ mọ́sálásí pẹ̀lú àníyàn pé o fẹ́ lọ kí jímọ̀. Ó bá wá dé mọ́sálásí tó bá bá èèyàn kan, tó ṣe pé bàbá ìmáàmù nìkan ló bá, ìwọ pẹ̀lú bàbá ìmáàmù ẹ̀ lè kí jímọ̀, a jẹ́ pé o ẹ kírun àyílà, oníkálukú ó máa lọlé. Ibi tá a bá dé yìí, pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti wá padà, á tún wá tẹ̀síwájú nípa àwọn nǹkan tó yẹ ká ṣe, kàbí nípa àwọn àgbọ́yé tó yẹ ká ní nípa àwọn hadisi tá a kà fúnra wa lẹ́ẹ̀kan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa ìdájọ́ bí ọjọ́ ọdún tó bá bọ́ sí ọjọ́ jímọ̀, a ti sọ díẹ̀ fúnra wa nípa rẹ̀. Nínú àwọn àgbọ́yé tó yẹ á ní nípa àwọn àdíìsì tá a kà fúnra wa àti nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ lásìkò Sayyidina Usman ibn Affan àti Sayyidina Ali ibn Abi Talib. Tó, yajibu ala imam al-masjid al-juma'a iqamatu salati al-juma'a lidhalika al-yawm. Naam, a rí pé ìgbàláàyè ń bẹ pé bọ́ ọ bá ti kí ìrun ìdì, bọ́ bá wù ẹ́ kí ìrun jímà kàbí kí ìrun àyílà. Naam, a sì wá sọ fúnra wa lẹ́ẹ̀kan pé èyí tó dáa jù, tó ní ọlá jù, òun ni pé nígbà tó o bá kí ìrun ìdì, kó o tún gbìyànjú láti kí ìrun jùmà. Naam, ọ̀dà ìmáàmù mọ́sálásí, bàbá ìmáàmù, ó ti kí ìrun yídì láàárọ̀. Báwo ni ìmáàmù ó ṣe gbà? Àwọn àfáà fi yé wa pé ìmáàmù yajibu alayhi, dandan ni fún ìmáàmù pé kó tún wá kí ìrun jùmà níjọ́ náà. Bàbá ìmáàmù ó wá kí ìrun jímà fáwọn ẹni tí wọ́n bá fẹ́ láti kí jímà, àtàwọn tó ṣe pé wọ́n kí ìrun, wọ́n ní àǹfààní àti kírun ind láàárọ̀. Torí a sọ fúnra wa ṣáájú pé ìrun indu kíkí kàbí ìgbàláàyè tá a ní ń bẹ fún ẹni tó bá kí ìrun ìdì ni o, ẹni tí ó bá kí ìrun ìdì, dandan ni pé kóhun ó kí ìrun jùmọ̀. Tó in hadara al-adadu lati tan'aqidu bihi salatul jùmọ̀, bá a bá ti rí òǹkà, bàbá ìmáàmù wá dé mọ́sálásí, ó ti wá rí òǹkà tá a fi lè kí ìrun jímọ̀, ó di dandan kí bàbá ìmáàmù ó kí ìrun jímọ̀ fún wa. Tó bí kò bá wá rí òǹkà tó yẹ tí ó fi kí ìrun jímọ̀, báwo ni ó ṣe gbà? Sọ́là zuhra, á kírun àyílà, ìrun àyílà láàkì. Jama, ìmáàmù mọ́sálásí yóò kí ìrun, dandan ni fún ìmáàmù pé lẹ́yìn ìgbà tó kí ìrun ìdìbò ṣe, kó tún wá mọ́sálásí láti wá kí ìrun jímọ̀ fáwọn tí wọ́n bá fẹ́ láti kí, kàbáwọn tó ṣe pé wọ́n kí ìrun ìdì láàárọ̀. Bí bàbá ìmáàmù bá wá dé mọ́sálásí, bá a bá ti wá rí òǹkà tó yẹ láti fi kí ìrun jímọ̀, ó di dandan ká kí ìrun jímọ̀. Bí òǹkà ò bá wá pé láti fi kí ìrun jímọ̀ nígbà ní, á kírun àyílà, á kírun àyílà. Man hadara salatal Eid Tarkhasu lahu bi'adami hudur al-jum'a fa innahu yusalliha zuhra ba'da dukhul waqti zuhr, ba'da dukhul waqti zuhr. Naam, nígbà tá a bá ti kí ìrun yídì, ìgbàláàyè ń bẹ pé bá a bá fẹ́ ká wá kí ìrun jímà, kàbí tá a bá fẹ́ ká ju ìrun jímà lẹ̀ náà. Naam, fa innahu yusalliha zuhra. Bá ò bá wá kí ìrun jímà, a jẹ́ pé ó kí ìrun àyílà lásìkò tí àyílà bá wọlé. Báyìlà bá wọlé, ó kírun àyílà. Naam, ṣùgbọ́n ọ̀rọ̀ búburú kan bẹ lẹ́nu àwọn èèyàn tí wọ́n máa ń sábà sọ, tó ṣe pé ọ̀rọ̀ ni ọgbà ayé ọgbókó. Àwọn èèyàn á máa sọ pé à gbogbo ìgbà tí ìrun, gbogbo ìgbà tọ́jọ́ ọdún bá ti bọ́ sí ọjọ́ jímọ̀, wọ́n máa ń wá sọ lẹ́nu wọn pé ẹ nígbà tọ́jọ́ ọdún ti bọ́ sọ́jọ́ jímọ̀, ẹ kò burú, tá a bá ti kírun ìdì bùṣe, ó bùṣe, a ní kí ìrun jímọ̀ mọ́, bákan náà a ní kírun àyílà. Ìsọkísọ ńlá ni o jàmá, ìsọkísọ ńlá ni. Lọ́jọ́ jímọ̀, bí jímọ̀ bá bọ́ sí, bọ́jọ́ ọdún bá bọ́ sọ́jọ́ jímọ̀, ìgbésẹ̀ tó yẹ á gbé àti ṣàlàyé rẹ̀ fúnra wa. Èyí táwọn èèyàn máa ń wá sọ pé ẹ bọ́jọ́ ọdún bá bọ́ sí ọjọ́ jímọ̀, bá a bá ti kírun ọdún nìkan ó bùṣe, ìrun jímọ̀ ọjọ́ náà a gbọ́dọ̀ kí, ìrun àyílà ọjọ́ náà a gbọ́dọ̀ kí. Ìsọkísọ pátápátá ni, ìsọkísọ ni. Ìdí ọ̀nà tọ́gbà tó fi jẹ́ ìsọkísọ, ẹ jẹ́ yànnàná díẹ̀ fún wa. Lákọ̀ọ́kọ́, ìrun jímọ̀ ni ìrun ọ̀ranyàn ni. Tó ìrun àyílà ni ìrun ọ̀ranyàn ni. Àárí ìrun ọdún tá a kí láàárọ̀ ni súnàtún mu'akkada, súnà tá a kàn nípa ni, kìí ṣe dandan. Súnà tá a kàn nípa ni, ó yẹ kéèyàn ó ṣe, ó dá kéèyàn ó ṣe, súnà ànábì tó lé ní. Ṣùgbọ́n bó ṣe lè wò ó le tó, kò lè wá já nǹkan tó jẹ́ ọ̀ranyàn, kò lè já kulẹ̀. Lọ́jọ́ ọdún á kí ìrun ìdì. Lọ́jọ́ ọdún ó dáa pípọ̀ bí èèyàn bá kírun ìdì kó tún kí ìrun júmà. Tó ìgbàláyé wá ń bẹ, ó wá kí ìrun ìdì bùṣe. Rúksọ̀ ànábì fún wa ní ìgbàláyé pé ọ̀dà bọ́ ọ bá fẹ́ kí ìrun júmà, tó bọ́ ọ bá wá kírun júmà, kírun àyílà pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àtẹbí rẹ̀ nínú ilé, kò bà nǹkan kan jẹ́. Ṣùgbọ́n ká wá bá a débi pé nígbà tá a bá ti kírun ìdì, ìrun jímọ̀ ọjọ́ ni ọbọ̀ ni, ìrun àkódà ìrun àyílà ọjọ́ ni ọbọ̀ ni, ọ̀rọ̀kọ́rọ̀ ni o, ọ̀rọ̀kọ́rọ̀ ni. Bọ́ ọ bá kí jímọ̀ lọ́jọ́ ọdún, dandan ni kó ká ìlà, torí ìrun àyílà ìrun ọ̀ranyàn ni, ìrun ọ̀ranyàn ni. Nam, gbogbo nǹkan tá a wá sọ fúnra wa, gbogbo ohun tá a ń bá bọ̀ látẹ̀ẹ̀kan ni, àáfàá àgbà ni Sheikh Ibn Baz rahimahullah. Sheikh Ibn Baz, àwọn ni wọ́n wá kó, wọ́n kó gbogbo ọ̀rọ̀ ni wọ́n kó jọ sójú kan fún wa. Wọ́n sọ fún wa gbọ́ ọ̀nà tó ṣe pé kódà bí èèyàn bá jẹ́ adití yóò yé. Bàbá ń sọ fún wa pé idha wafaqal eidu yawmal jumu'ah, bí ọjọ́ ọdún bá bọ́ sí ọjọ́ jímọ̀, bí ọjọ́ ọdún bá ṣe kò ń gé ọjọ́ jímọ̀, wafaqal eidu yawmal jumu'ah, ọjọ́ ọdún ó bọ́ sọ́jọ́ jímọ̀, báwo ló yẹ ká ṣe? Jaza liman hadara al-eida an yusalliya jumu'ah aw yusalliya zuhra. Jaza, ó ṣeé ṣe, kìí ṣe dandan, ó ṣeé ṣe fẹ́ni tó bá kí ìrun ọdún ń pé kó kí ìrun júmà tàbí kó kí ìrun àyílà, ọ̀kan ló múnú méjèèjì. Lẹ́yìn ìgbà tó ti kí ìrun ọdún, inú pé kó lọ kí jímà ó wà jaiz, kàbí pé kó kírun àyílà pẹ̀lú àwọn ìyàwó àtọmọ rẹ̀ nínú ilé. Lima thabata anhu sallallahu alayhi wa sallam fi hadha, torí pé Ànábì fìdí rẹ̀ múlẹ̀ fún wa bẹ́ẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ àti nínú ọ̀pọ̀lọpọ̀ hadisi tá a gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Faqad thabata anhu anahu rakhasa fil jum'a liman hadara al-eid. A sì ti fìdí rẹ̀ múlẹ̀ fúnra wa pé Ànábì fún àwọn tó ṣe pé wọ́n kí ìrun Eid, Ànábì fún wọn ní ìyọ̀ǹda, Ànábì fún wọn ní ìgbàláyè pé nígbà tí ẹ ti kí ìrun Eid, tó bá wù yín ẹ kí, ẹ wá kí jímà, bó bá sì wù yín ẹ gbélé kẹ́ kírun àyílà. Níbi tánàbí ti gbé ń sọ pé ijtama'a fi yawmikum hadha ìdáni, ọdún méjì ló papọ̀ fún yín lé ní o, ọdún méjì, ọjọ́ ìtúnu ààwẹ̀ ó ṣe déédéé ọjọ́ jímà, àwọn méjèèjì ní ọdún ni wọ́n. Kàbí ọjọ́ iléyá ó ṣe déédéé ọjọ́ jímà, àwọn méjèèjì ní ọdún ni wọ́n. Faman shahida al-eid fala jum'atu alayhi, ẹni tó bá ti wá kí ìrun Eid, ìrun jímà kìí ṣọ̀ranyàn fún, kìí ṣọ̀ranyàn. Bọ́ bá ti kí ìrun Eid, ìrun jímà o kìí ṣọ̀ranyàn. Walakin la yada salata zuhur, ṣùgbọ́n kò gbọ́dọ̀ ju ìrun zuhuri, kò gbọ́dọ̀ jùlẹ̀. Nígbà tó bá kí ìrun Eid, bàbá fi yé wa pé ìrun jímà kíkí kìí ṣe ọ̀ranyàn fún ọ, bọ́ bá wọ̀ ẹ́ kí, bó wọ̀ ẹ́ jùlẹ̀, ṣùgbọ́n la yada'u salata zuhur, ò gbọ́dọ̀ ju ìrun zuhuri, ò gbọ́dọ̀ jùlẹ̀. Ìrun zuhur ò gbọ́dọ̀ jùlẹ̀, ọ̀ranyàn náà ni ìrun zuhur lọ́jọ́ ọdún, ó kì í ní dandan ni. Wal afdal an yusalliya ma'a nas jum'atan, ṣùgbọ́n èyí tó wá ní ọlá jù, léyìí tó dáa jù, òun ni pé kó kí ìrun jímà pẹ̀lú àwọn èèyàn. Jama, lóòótọ́ ìgbàláàyè ń bẹ, ṣùgbọ́n èyí tó ní ọlá jù náà ni pé nígbà tó kí ìrun ìdìbùṣe, tún kí ìrun júmà. Fa in lam yusalli juma salla zuhra, bọ́ọ̀ bá wá kí ìrun júmà, gbìyànjú kó kí ìrun àyílà. Bọ́ọ̀ bá kí ìrun júmà, gbìyànjú kó kí ìrun àyílà. Ṣùgbọ́n gbólóhùn pé ẹ bọ́ọ̀ bá ti kí yídì àti jímà àtàyílà gbogbo rẹ̀ ti bọ́, ọ̀rọ̀kọ́rọ̀ ni. Bọ́ọ̀ bá kí yídì, èyí tó dáa jù tó ní ọlá jù òun ni pé kó tún gbìyànjú kó lọ kí jímà. Tó bọ́ bá wà wù ẹ́, bọ́ọ̀ bá fẹ́ kí jímà kò burú, àmọ́ ò gbọ́dọ̀ ju àyílà alẹ̀, ọ̀ràn yàn náà ni wọn àyílà ó kì í ni. Ammal imam, ṣùgbọ́n ìmáàmù, bàbá ìmáàmù ní masalasi, fayusalli biman hadara aljuma, ìmáàmù ó kí irun fáwọn tí wọ́n fẹ́ wá kí irun juma, ìmáàmù ó kírun fún wọn. Idha kanu thalatha fa aksar, tí wọ́n bá ti pé mẹ́ta kàbí wọ́n jù bẹ́ẹ̀ lọ, ó di dandan kí ìmáàmù ó kí jímà fún wọn. Jama, ìmáàmù ó kírun jímà lẹ́yìn ìgbà tó kí irun ìdìbò ṣe, ìmáàmù ó wá kí jímà fáwọn èèyàn, dandan ni. Bí òǹkà bá ti pé, bí wọ́n bá ti lè ju, wọ́n bá ti lè pé mẹ́ta kàbí kí wọ́n jù bẹ́ẹ̀ lọ, ìmáàmù ó ṣe útúbà, yóò kí jímà fún wọn. Fa in lam yakhdur ma'ahu illa wahid saliya zuhra. Tó bí ìmáàmù bá wá dé mọ́sálásí tó ṣe pé kò rí èèyàn kan, òun nìkan náà ni, tó èèyàn kan ṣoṣo ló tún wá kún, wọ́n wá jẹ́ méjì nínú mọ́sálásí, bàbá fi yé wa pé sọ́lìyà zuhurọ́, àwọn méjèèjì wọ́n kí ìrun zuhur, wọ́n à ní kí jímà, ìrun zuhuri náà ni wọ́n kì. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Kí wá ní ohun tó yẹ ká gbọ́yé nínú gbogbo ohun tá a sọ yìí? Ní gbogbo ìgbà tí ọjọ́ ọdún tó bá bọ́ sí ọjọ́ jímà, ìrun yídì á kí. Èyí tó dáa jù ni pé nígbà tá a bá kí ìrun yídì bùṣe, ká tún kí ìrun júmà. Èyí ni al-afdal, òun ló nọ́lá jù. Ṣùgbọ́n ìgbàláàyè ń bẹ fẹ́mi àtẹ̀yìn nígbà tá a ti kí ìrun yídì, a lè ju ìrun júmọ̀ alẹ̀, ṣùgbọ́n júmọ̀ aláàjú lẹ́ o, a ní ju ìrun zúrì ilẹ̀ wá kí ìrun zúrì ọjọ́ náà. Nam Bàbá ìmáàmù òun ó lọ mọ́sálásí láti lọ kí jímà fáwọn tó ṣe pé wọ́n fẹ́ láti kí jímà, kàbá àwọn tó ṣe pé wọ́n kí ìrun ìdì láàárọ̀, ìmáàmù ó lọ mọ́sálásí láti lọ kírun fún irú wọn. Bí òǹkà wọn bá ti pé òǹkà tá a fi ń kí jímà, ìmáàmù ó kí jímà fún wọn. Bí òǹkà wọn ò bá pé òǹkà jímà, a jẹ́ pé wọ́n kírun àyílà, oníkálukú wọn máa lọlé. Tó ṣùgbọ́n ọ̀rọ̀ pé ọjọ́ jímà ní gbogbo ìgbà tí ọdún bá bọ́ sí ọjọ́ jímà, a ní kí ìrun júmà kàbí a ní kí ìrun zúrì níjọ́ náà, ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a gbọ́ lè ní Ọlọ́run má ṣe ní àgbọ́mọ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.